Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọdọọdún bí ṣe dáadáa la bá lé. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ó ní ọ̀nà àbáyọ. Oríṣiríṣi ni ohun tí ń ṣẹlẹ̀ báyìí, oríṣiríṣi ni a ti ń gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pariwo síta o. Lẹ́yìn tí Gumi tó wọ ilẹ̀ Yorùbá, àwa náà, gbogbo yín náà lẹ ti ń rí gbogbo àwọn àwòrán oríṣiríṣi tí àwọn àáfàá kankan tí wọ́n ń jáde, tí wọ́n, in fact, tí wọ́n ń support Gumi. In fact, láìpẹ́ ni a gbọ́ tí Mufti Ìwó tó jáde síta, tó ń support àwọn agbésùmọ̀mí tí wọ́n ń pa àwọn èèyàn káàkiri. Ó jáde síta, ó ń support àwọn agbésùmọ̀mí yìí. Ó ní wípé tí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n bọ́n ṣe ń pa àwọn èèyàn sí, pé tí wọ́n bá mú wọn, kí wọ́n má pa wọ́n, pé sẹ́yìn náà ṣé ẹ̀ rí wípé ìjà jihad ni wọ́n ń jà, pé the reason, àjà ìdí tí Gumi ṣe jẹ́ ẹni tí ó lè bá wọn sọ̀rọ̀, òun ni wípé Gumi nìkan ni wọ́n lè gbọ́ tiẹ̀. Pé fún ìdí èyí, àwọn agbésùmọ̀mí tí ẹ bá mú, ẹ gbọ́dọ̀ pa wọ́n. Àṣírí tí wá tú báyìí, ìdí tó fi jẹ́ pé tẹ́ ẹ bá mú agbésùmọ̀mí kankan, tẹ́ bá gbé lọ sí police station, at the end of the day, ìwọ tí o arrest ẹ̀ ọ̀ tó tiẹ̀ fi wá tó wá fẹjọ́ ẹ̀sùn gan, tí o ò bá ṣọ́ra, wọ́n á tì ẹ́ mọ́nú ilé, wọ́n á tì ẹ́ mọ́ ọgbà ẹ̀wọ̀n. Gbogbo wa náà láti gbọ́ nípa Sunday Jackson tí lára tí Fúlàní fẹ́ pamọ́ inú oko ẹ̀, tó dẹ̀ defend ara ẹ̀, tó gba ọ̀bẹ lọ́wọ́ Fúlàní tó fẹ́ pa, tó dẹ̀ pa Fúlàní yẹn dànù. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Ẹ̀wọ̀n egbére ni o. Ẹ̀wọ̀n egbére ni wọ́n fún un. A tẹ̀ ń gbọ́ pé àwọn kan ní pé wọ́n ní kí wọ́n lọ pàdánù, pé kí wọ́n lọ pàdánù. Ẹ̀yin náà máa wo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni tó jẹ́ wípé ó fẹ́ wá pa ẹni ẹlẹ́ni nínú oko ẹ̀, self defence tá à ń sọ̀rọ̀ ẹ̀, òun lẹni yẹn lò tó dẹ̀ fi tó fi rẹ́yìn ọ̀gbẹ́ni yìí. At the end of the day, ẹjọ́ wo lọ́n dá? Wọ́n dá ẹjọ́ ikú fún ẹni ẹlẹ́ni tó gbára ẹ̀ lẹ̀. Ó ti fi wá hàn wípé àwọn èèyàn bíi Mufti Ìwó yìí, àwọn gangan ni ọ̀tá ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ti jáde pé last last, kán ya pín orílẹ̀-èdè, kólúkálukú máa lọ́ ń lọ ẹ̀ ni. Òun nìkan ni solution o. Pé last last, ẹ gbọ́dọ̀ pín orílẹ̀-èdè, nítorí pé gbogbo ẹ ṣe ń lọ yìí, a lè continue báyìí. A lè continue báyìí. Èwo ni pé tán bá mú agbésùmọ̀mí, kí wọ́n máa pa á, ṣùgbọ́n agbésùmọ̀mí lè pa àwọn èèyàn tí wọ́n ò ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde pé ẹ wò, tó bá jẹ́ pé torí ẹ̀sìn tí ẹ̀ ń ṣe tẹ̀yin gan tí kò yé yín, òun lẹ ṣe fẹ́ máa pa àwọn èèyàn ń pakúpa, ó máa da kí ẹlẹ́sìn di ẹ̀sìn ẹ̀ mú, kẹ́lẹ́sìn di ẹ̀sìn ẹ̀ mú. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, everybody ti pariwo síta pé bó ṣe ń lọ yìí, àwọn ò fẹ́ wàhálà Gumi nílẹ̀ Yorùbá. Kí ló ń wá ká, kí ló ń bá ká? Láìpẹ́ ni àwọn gómìnà ilẹ̀ Yorùbá gbogbo wọn tẹ̀ ti jáde pé ká má rí, a lè gba àwọn agbésùmọ̀mí, a ní gbà wọ́n láàyè. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní organize the state police o, the same state police tó jẹ́ wípé wọ́n fi ń ṣeré lọ́wọ́ yìí. Àwọn náà ti ń rí wípé àwọn arábí wọn ò bá wọn ṣeré. Ẹ̀yin mélòó mélòó nínú yín lẹ ti gbọ́ tí àwọn níbi táwọn agbésùnmọ̀mí tó ń jáde pé in fact ààrẹ orílẹ̀-èdè làwọn fẹ́ jí gbé báyìí? So àwọn gómìnà wọ́n ti wò pé ẹ dúró, tán bá lè ní pé wọ́n fẹ́ gbé ààrẹ orílẹ̀-èdè, mélòó wà lára tàwọn? Àní kíní ìṣe, bí ẹ fẹ́ bí ẹ kọ̀, ó máa kan gbogbo yín. Pàápàá jùlọ ẹ̀yin olóṣèlú tó jẹ́ wípé ẹ ń ṣe pé kò kàn mí, kò kàn mí, na lie na lie. Ó ti wá ń dojú ẹ̀ báyìí. Wọ́n ti dúnkokò mọ́ ààrẹ orílẹ̀-èdè.
Tí ò ṣẹlẹ̀ rí, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣó yẹ kí etí gan máa gbọ́? Ó di pé àwọn agbésùnmọ̀mí wọ́n halẹ̀ fún odidi president. President ò ṣe kankan sí o, ààrẹ orílẹ̀-èdè ò wá kankan ṣe sí, ṣùgbọ́n jẹ́ kí ordinary man kó jáde, kó máa sọ wípé orí ààrẹ ò pé, ẹ máa rí pọ́n ti trace ẹ̀ ọ̀rọ̀ lé wọ́n á ti lọ gbé. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, eléyìí ti fi wá hàn wípé kò sí nǹkan kan tó ń jẹ́ bí wọ́n Nàìjíríà mọ́, àfi tá a bá ń tanra wa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pariwo síta pé ẹ wo gbogbo nǹkan tí Mufti Ìwó ń sọ yìí, ìsọkúsọ ńlá gbà ní. Èwo ni wípé kí tó bá mú àwọn agbésùnmọ̀mí kán má pa wọ́n, pé kán wáṣẹ́ fún wọn ni. Ṣé ẹ rí ìsọkúsọ? Àwọn wo ni àwọn ará bíi báwo ni tí wọ́n ṣe jẹ́ tí wọ́n máa fún wọn salary? Gbogbo wa náà láti gbọ́ tí Gumi jáde láìpẹ́ pé tí ìjọba bá fẹ́ kí ìsinmi wà, kí àwọn ará bíi kí wọ́n dẹ́kun àti máa pààyàn, ẹ máa san owó oṣù fún wọn lóṣooṣù, ẹ máa fún wọn lówó oṣù. Àwọn èèyàn jáde síta, wọ́n ń béèrè pé dúnà àwọn tẹ́ní ká máa fún lówó oṣù yìí, báwo ni tí wọ́n ṣe jẹ́? Ṣé in fact ṣọ́mọ Nàìjíríà gan ni wọ́n ni? Ibi tí wọ́n ti tà wá dèrè, ibi tí àwọn aráabí tí wọ́n ti tà wá dèrè. Ìdí táwa fi ń pariwo rèé pé bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, finally finally, last last, ẹ máa pín orílẹ̀-èdè ni kálàáfíà kó lè ṣe kí ni, kó lè jọba, because àwọn ò lè continue báyìí kí gbogbo irú àwọn nǹkan báyìí kó máa lọ. Ẹ yá pín orílẹ̀-èdè yìí ni o, kí àlàáfíà kó jọba. Nǹkan tí gbogbo àwọn ọmọ ìlú tí wọ́n ń pariwo rèé. Ó ti wá dójú ẹ̀ báyìí. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, how market, ó ti ń kan everybody báyìí. Wọ́n ní màkànmákàn lóye nǹkan. Ìgbà táwa ń pariwo, ẹ wá nǹkan ṣe sí ẹ, wọ́n ní rọ. Láìpẹ́ yìí ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n gádà ara wọn jọ látìgbà tó lóye Sunday Igboho ti ń pariwo, ètò ààbò bíbá yìí, ìlú yìí ó mẹ́yẹ̀, ẹ tètè wá nǹkan ṣe sí i. Gbogbo wọn ṣe bíi pé kò kàn wọ́n. Lẹ́yìn tán ti rí wípé gbogbo náà la rí fọ́nrán tó jáde tí wọ́n lọ pa ọba, tí àwọn agbésùnmọ̀mí tó ṣẹ̀ṣẹ̀ pa ọba kan ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n gé orí ọba, odidi ọba, wọ́n gé ọba ní orí, wọ́n gé ẹsẹ̀ ọba lẹ́yìn tí ọba tán sanwó rèé o. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ? Lẹ́yìn tí wọ́n san owó ransom tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n béèrè fún ẹ̀, wọ́n tún pàpà pa ọba ni. So now gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn ti wá gbọ́n báyìí, wọ́n ti rí i pé ah, kíní yìí ó lè kan anybody. So now wọ́n ti wá ní pé olóyè Sunday Igboho, ó dàbí ìwọ gangan ló máa wà in charge. Àfi kí Elédùmarè kó ṣàánú wa. Oríṣiríṣi ni ó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, kí wọ́n pín orílẹ̀-èdè Yorùbá. In fact, kí wọ́n pín ìlú yìí, kólúkálukú máa lọ, òun ní ọ̀nà àbáyọ o. Bí bẹ́ẹ̀ kọ́, àfi kí Elédùmarè kó ṣàánú wa ní. Bẹ́ẹ̀ ni àníri jù báyìí lẹ́yìn èèyàn wa lórí eléyìí. A máa bẹ́ ọbẹ̀ níbẹ̀ ṣo àtẹ́lẹsẹ̀ abẹnàwò ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.